YouTube pé ju pé mi gbéṣẹ́ mi fún marketer lọ.
Lóòótọ́?
Bẹ́ẹ̀ni, tẹ fún kí ni ṣẹ́yìn marketer, tẹ bá gbéṣẹ́ yín fún marketer, àwọn náà ní gbogbo total right orí iṣẹ́ yẹn, marketing right o, internet right o, every right on that job, àwọn náà ní. Ẹ̀ẹ́dẹ̀ nímọ̀ o, tẹ bá ti ta fún wọn tán, kẹ wá lẹ gbé lọ sí ẹ̀rọ TV, which is YouTube, tẹ máa débẹ̀, wọ́n ní, "Ah, pull it down." Tó fún kí ni àwọn ti gbé débẹ̀ ṣáájú ẹ̀, tí wọ́n ti ń pawó ẹ̀ kí wọ́n tó débẹ̀. Tó bá ti wá lókè o, mo kọ́ gbé lọ sí orí bíbà yìí pé mo máa fẹ́ gbé pa fún àwọn marketer, wọ́n á ní ìṣe bó ti gbé lọ sáwọn yẹn, wọn ò lè gbá yín báyìí mọ́. Bẹ́ẹ̀ ni báyẹn ṣe ń sìn nìyẹn.
Bó ló wá fẹ́ kéèyàn kú sí?
Nítorí náà kọ́, ó pè mí kí n lọ sọ́hun yẹn. Tí n bá lọ sọ́hun yẹn, mo bá ta o bí n ta mo pé mo nìkan mi.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò, Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́, Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò Oyinmomo náà la wà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nígbà tí mo dé, mo ní ọ̀dọ̀ àwa iyọ̀ ayé, the salt of the world, ọ̀dọ̀ wa ni mo yà sílé ní ẹ àjọ ń gbádùn ara wa ni kò gbà kó lè kó lè. Kí ni iṣẹ́ tí àwa obìnrin gan ṣe? Ṣé mo pé naturally Ọlọ́run kún ẹ̀yin ọkùnrin lóorun nìkan lè yọ àwa kúrò nínú ìhà yín, because tẹ bá wà awake náà, agídí náà lè máa lò. Agídí yìí ti pọ̀ jù. Ẹ gbà fọ́gà yín. Mo máa ń dáṣà kan, màmá sọ fáwọn èèyàn, máa ní àwa obìnrin, àwa ní ọrùn tá à ń yí orí ẹ̀yin ọkùnrin. Ó yẹ look left, ẹ look right, ẹ jọ ṣáà yí yín lórí. Kí ló wá tún wà ń bẹ? Ẹ kó là kúrò lẹ́kọ̀ọ́ jàre, ẹ̀kọ́ ọkọlà òun ló dífá fún àlejò tí mo gbà lẹ́nìí. Lẹ́nu iṣẹ́ wọ́n wà ń bẹ̀, nínú ilé, ilé ò dàrú. Báwo ni wọ́n ṣe wá ń ṣe tí kan ò fi bàkàn jẹ́? Ẹ̀yin wa, ẹ bá mi kí arábìnrin Ọpẹ́yẹmí Olùsànyà. Ṣe wà dáadáa?
Àdúpẹ́.
Ah, black don't crack. Kò tí ẹ jọ pé wẹ́dà Nàìjíríà yìí ló ń fẹ́ sí yín ṣá, gbogbo àwa tó kù akọ̀ọ́rùn ni. Bó o ní ilé ńkọ́?
Ilé wà lálàáfíà.
Àwọn àbúrò wa náà ńkọ́?
Àlàáfíà everybody wà.
We thank God. Ẹ kọ́kọ́ bá mi kí àwọn tó ti pẹ́ tán ti rí yín.
Ẹ̀yin olólùfẹ́ wa, akínyìn o, akínyìnlé, akínyìn lóko, ṣàlàáfíà lẹ wà o? Gẹ́gẹ́ bí àdó ṣe wà lálàáfíà níbí báyìí náà.
Àlàáfíà náà ni gbogbo wa. Ẹ̀rí pójú wọn dán mi gbọ́dọ̀ ní tẹ́ bá rí wọn kẹ́ bill wọn ní EFCC ń bọ̀ jápa if you see am bill am. Ó dà, ẹ jẹ́ ká wò báyìí. Ẹ̀yin náà, style Jésù lẹ lò. Ìgbà kan ẹ̀yin yóò rí mi, ìgbà kan ẹ̀yin kì yóò rí mi. Kí ló dé tẹ́ ẹ fi sá fún wa? Ṣé personal decision ni, àbí family, àbí iṣẹ́ yẹn fẹ́ máa wọ́ ẹ wá wò pé wọ́n jẹ́ fẹ̀yìntì díẹ̀, tó bá dẹ̀ yá, à ń padà bọ̀?
Kì í ṣe pé mo dédé sá ní industry. Ṣé àmọ́ tí wọ́n bá fi agbára bímọ, wàá fẹ́ bond pẹ̀lú ọmọ yẹn, and àwa fẹ́ pé àwa ká tó rí tá à ń wá lọ náà fún wa, so a máa láti farabalẹ̀ díẹ̀ pé ẹ ká tọ́ ọmọdé ní bí àwa ṣe fẹ́ kó rí.
Kó jáde sí.
So bẹ́ẹ̀ ni, so mo kàn rọra take off a little time láti wà pẹ̀lú ọmọ mi, and àti pé mi ò lọ bẹ́ẹ̀ náà o. Ẹ kàn lè má rí mi lórí screen, but mo yìí wà nílé, mo ń type, mo ń ṣe, mo ń kọ script lórí system fún àwọn èèyàn, wọ́n dẹ̀ ń act ẹ̀ náà.
Tó ìyẹn ni pé lẹ́yìn pé ẹ jẹ́ gbajúgbajà eléré àgbéléwò, ẹ̀ ń kọ ìtàn náà.
Bẹ́ẹ̀ ni.
So bí yóò ṣe
èyí á ṣe, bẹ́ẹ̀ ni.
Don't leave me, don't leave me, don't leave me. Ó dà, ẹ wá jẹ́ ká wò ìrìn àjò yẹn, torí mo mọ̀ pé tá bá ní kàkà ní mí ní méjì mẹ́ta tẹ́yìn náà ti darapọ̀ mọ́ industry, á ti máa lọ sógún ọdún tí ò bá tí ì le gan.
In fact, ó ti lé, ó kọjá 20 ọdún.
Ó kọjá 20 ọdún. Ìrìn àjò 20 ọdún tiyín, báwo ló ṣe kọ́gùn sí yín? Kí làwọn high times, kí làwọn low times?
Ṣe rí, èmi jẹ́ gẹ́gẹ́ bí ẹnìkan pé tí nǹkan bá ṣe dé sẹ̀dá, mo máa ń gbà fún Ọlọ́run ni. So bẹ́ẹ̀ ni, so kò sí ní iṣẹ́ tá à ń ṣe, kò sí iṣẹ́ ìrànláyè tẹ́ pé ẹ máa ní, like you said, high times and low times. Fún èmi o, mi ò ní sọ pé mo ní any low time nínú iṣẹ́ yìí. Bẹ́ẹ̀ ni, nítorí fún kíni, bí mo ṣe jẹ́ olùdarí eré náà ni mò ń participate ní acting, bẹ́ẹ̀ ni mò ń ṣe script writing, kò sí ìtẹ́mi ò ṣe. So tó lè bá ṣe lénìí, Mo tún padà sí di ìkejì ni. Wọ́n ní ọmọ elépo ó máa túngún ẹ̀ fọ́ ni.
Ó máa túngún ẹ̀ fọ́ ni.
So tí kan bá ti ṣe báyìí, mo tún mú sí ẹ̀gbẹ́ kejì ni. Tí ẹ̀rẹ́ bá ṣe díẹ̀ káàtó, mo tún bọ́ sí ìdí kẹta ni. So máa move from one place to the other bẹ́ẹ̀ yẹn láti jẹ́ kí gbogbo ẹ̀ kó tó.
Ọlọ́run á dẹ̀ jẹ́ kó túbọ̀ tó. Ṣé a rí àwọn eré tó ti ti àtọwọ́ yín jáde wá, ó ti di mélòó? Ṣó bọ́jà, ṣe rójú owó, ṣe rèrè?
Ṣé ibi táwa sí, ẹ má ẹ̀ka parọ́ tanra wa. Kò sẹ́ni tó ṣòwò tó máa ní òun máa ń rí èrè kó ní gbogbo ìgbà tóun bá ṣí owó. Àwọn wàhálà tẹ́ pé ó máa ṣí owó, ò ní ìrẹ̀kan nídìí òwò yẹn. Ó lè ṣẹlẹ̀ sí wa dáadáa. Àìmọye eré tá ti gbé kalẹ̀ tí à ní rí owó, ojú owó gan àárí débi pé a fẹ́ rí èrè. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀, a máa gbé nǹkan kalẹ̀, a máa rí èrè lórí ẹ̀. And ẹ bèé pé àwọn iṣẹ́ bíi mélòó kan wo ni mo ti ṣe? Ah, iṣẹ́ tí mo ṣe pọ̀ o.
Tó jáde látọwọ́ Ọpẹ́yẹmí Olúsànyà Production.
Láti ọwọ́ Ọpẹ́yẹmí Olúsànyà Production, bẹ́ẹ̀ ni. Láti àkọ́kọ́ mi, Fèyípìtàn, lẹ́yìn Fèyípìtàn, Abánidárò, Àìmọ̀kan, Tiara, Ọ̀gẹ̀dẹ̀ Àgbagbà, ó pọ̀ bẹ́ẹ̀, Àyálò, àwọn náà la ṣe, Ọmọbóni. Eré náà pọ̀ ṣá lóríṣiríṣi, àti eré ti tiwantiwa Yorùbá àtàwọn onígẹ̀ẹ́sì náà, gbogbo ẹ̀ là ń ṣe pọ̀.
Tó àwọn èèyàn máa lẹ́jẹ̀ wá ní àwọn Yorùbá, nǹkan tí iṣẹ́ wọn ò ṣe ń tà jù ni pé à wá bá mi ṣe ẹ, jẹ́ kí n bá ẹ, jẹ́ kí n fún ẹ ṣéǹjì díẹ̀, yàtọ̀ sí onígẹ̀ẹ́sì. Báwo onígẹ̀ẹ́sì bó tiẹ̀ ṣe wà kápásí lásán, wọ́n sàn nǹkan tó tán fún ẹ. Ṣé lóòótọ́ ni? Ṣó ṣì ń rí bẹ́ẹ̀?
Irọ́ ni gbogbo yẹn. Ṣe rí Yorùbá, wọ́n máa ń ní aláṣà, and Yorùbá dẹ̀ kó èèyàn mọ́ra gan. Ṣé àwọn ọmọ Yorùbá, a kì í fẹ́ kó bàjẹ́ fúnra wa ni. Tí nǹkan bá ti fẹ́ wọ́ fún èèyàn kan, a máa sáré wá bá ṣe máa sáré rágàbò kó ba lè gbé padà sókè. Wọ́n máa ń sanwó, a máa ń sanwó fúnra wa o. Ó lè máa pọ̀ tó nǹkan tí ẹ lérò pé ó yẹ ká san fúnra wa ni. Tí ẹ bá jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi ń sìn, tí mo ní ọ̀rẹ́ mi máa fẹ́ ṣiṣẹ́ o, láìpẹ́ ẹ gan tó jẹ́ ọ̀rẹ́ mi gan, ó máa ní, "Ọpẹ́, èwo ni mo fẹ́ bẹ́ẹ̀ ṣe ń bẹ̀?" Ẹ tó bá bí pé, "Ọpẹ́, èwo ni kí bẹ́ẹ̀ ṣe ń bẹ̀ yẹn?" Àti wá ní ọ̀rẹ́ mi, èrè ló fẹ́ gbà, kò ní yá mi lára mọ́ láti sọ. Àmọ́ ẹ̀tọ́ tèmi ni pé ẹni dẹ̀ tiraka fún mi, yẹ kí èmi náà lè wá nǹkan kan A kì í dúnàádúrà pé èlò fẹ́ san fún mi lórí iṣẹ́ wa ní gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, a máa ń bá wa ṣánṣẹ́ ní pé wọ́n máa ń ṣe ọ̀rẹ́ bá mi ṣe, wọ́n máa ń ti ní òkú ń ṣe bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o.
tó jọjú fún ní
Ọ̀rẹ́ ló máa ní, àwọ̀ ọ̀rẹ́ mi o máa fẹ́ gbé nǹkan rere ṣe o, jẹ́ ká gbárùkù tiẹ̀ o, ká bá ẹ gbé kínní lárugẹ kó ba lè jọ ra wọn o. Tí wọ́n bá mi ṣe náà ní pé ọ̀rẹ́ mi ò ṣe akitiyan lórí iṣẹ́ tí mo ṣe o, tó lè bá mi gbárùkù, tó gbárùkù sí mi o, ọ̀rẹ́ mi, ìwọ náà gbà bá mi fi ra nǹkan fún àwọn ọmọ nílé. Mo lè fẹ́ 200,000, kí ní ìjọba mi fi ra nǹkan fún àwọn ọmọ nílé, tó fi mọ̀ pé owó yẹn ó kéré sí ọ̀tẹ̀ kí n fún ẹ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi wọ́n tó yóò jẹ́ ọ̀rẹ́ mi àti wá fi tọ̀rẹ́ bọ̀ sì máa ní òkè ìjọba ń fi 200,000 ẹ̀ bá ń fi ra nǹkan fún àwọn ọmọ nílé. Bẹ́ẹ̀ kẹ̀ nídàkejì náà, àwọn kan á sọ fún mi pé ẹ jọ̀ọ́, mi ò ní, ẹ wá bá mi ṣe. Ṣé màá ní da mi lè bẹ́ẹ̀ ṣe ni? À ń ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Kò ní lè ní pé kó má ní lọ́la.
Lóòótọ́.
Kò sọ fún mi lónìí kó má sọ fún mi lọ́la. Àmọ́ ẹ̀ka bá ṣe kinní yẹn kó yẹ káyé náà kán tẹ́wọ́ kán bá gbà. Bẹ́ẹ̀ ni.
Káyé tẹ́wọ́ kan gbà á, ìyẹn ni pé Yorùbá dùn gẹ́gẹ́ bíi pé àwa ọmọ ilẹ̀ káàárọ̀ òjìrè, tá a bá tiẹ̀ ti gbédè ẹnu ara wa gan, ìfẹ́ ti wà ń bẹ̀ ni pé ah, ọmọ Yorùbá ni, ah, Yorùbá ni, ibo ni wọ́n. Ìfẹ́ yẹn náà la fi ń ṣe. Tóyìnmọ́mọ́ náà la wà pẹ̀lú arábìnrin gbajúgbajà òṣèré eré àgbéléwò tí wọ́n tún ń ṣiṣẹ́ olùdarí, tí wọ́n tún ń ṣiṣẹ́ akọ̀tàn, ìyẹn arábìnrin Ọpẹ́yẹmí Olùsànyà. Àwọn làgbà lálejò lénìí. Àǹtí Ọpẹ́ o, ẹ wá jẹ́ kí n bi yín lẹ́nu iṣẹ́ yìí, á níjọ́ kan tí inú yín dùn dáadáa, tẹ́yìn gan máa wò pé ah, àṣẹ iṣẹ́ yìí dùn tó yìí, ó pọ̀ jù. Ẹ ṣe experience fún àwọn tán nígbàgbọ́ pé èyí tí ò dáa ló pọ̀ jù tá a bá pàdé.
Ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ gbà nínú tèmi máa ń dùn lẹ́nu iṣẹ́ tó fún kíni, àwọn olóyìnbó máa ń sọ, wọ́n máa pè kíkan ní passion. Èmi ní passion fún iṣẹ́ yìí ni tó fún kíni, tá a bá ní kí n wo nǹkan tí mo lọ léèwé lọ kọ́, kò yẹ kí n yà díẹ̀ rárá.
Ìyẹn ni?
Computer mathematics ni mo kà ní university.
Ìṣirò ẹ̀rọ ayélujára.
Bẹ́ẹ̀ ni.
Computer mathematics.
Computer Mathematics, yes, computer and mathematics. Wọ́n máa ń pè ní university gbà yẹn.
Kí lẹ ṣe wá bá dédé acting?
Àdá fún yín, ìyá mi. Gẹ́gẹ́ bí sọ, Ó wù mí kan tó wù mí láti ọkàn mi ni láti máa kọ Ìtàn.
ìtàn.
Mo máa ń kọ ìtàn gan. Ìgbà tí mo dẹ̀ máa ń kọ ìtàn yìí náà ni èèyàn kọ́kọ́ náà fọ̀hún kẹ́ ẹ̀nẹ́bẹ̀ẹ́ lébùwà. Mo wà lórí ìgbà tí iṣẹ́ ló kó iṣẹ́ náà lọ́jọ́ náà lọ́hùn náà ni à pé ọmọdé ó máa ń tajà mí, kó máa ń tajà gan ah, ó dẹ̀ máa ń kọ̀tàn, ó ṣe kó wá bẹ̀rẹ̀ láti máa produce iṣẹ́ tíátà yìí. Bí ṣe wọnú ẹ̀ nìyẹn. Ṣé kò sígbà tí n bá lọ oko táwọn olóyìnbó pè ní location tínú mi ò kí ń dùn. Ìgbà tínú mi ò kí ń dùn rárá ni tí ẹ pé ìdàkejì ẹni bóyá tí n bá ṣiṣẹ́ síta tí n bá rérè, àwa rẹ̀ mi máa ní, "Ah, kò ládówó tí mo ná sí iṣẹ́ ta wí mi máa ń kankan lórí ọjà yìí kẹ̀." Another time nígbà mi wà wípé nígbà tí mo ṣe ọmọ bo ni owó tí mo ná pọ̀ lóòótọ́ o, àmọ́ owó tí mo kó padà, inú mi dùn gan pé finally mo rérè ní iṣẹ́ yìí. Ayé tí mo ti ń ṣe bọ̀ tó marketers tó ma ẹ máa kí a lọ síbẹ̀ anyways, pé kàn marketer ṣá wọ́n ṣà máa àkínrè ìbọn bẹ́ẹ̀ bọ̀ táwọn á dá dúró lórí tí wọ́n pẹ́ kàtẹ́ máa gbé sórí ẹ̀rọ tó ń pè ní YouTube and co yìí náà, a bẹ̀ sí rí owó díẹ̀ díẹ̀. Ó bá jẹ́ àwọn tó wá ń dùn mọ́ èmi gan nínú tó yẹ pé mo ní iṣẹ́ mi ní fílẹ̀ láíláí láti padà sí díẹ̀ tó ìnà kọ́ ọmọ Ìjẹ̀bú lèmi. Ah, Ìjẹ̀bú ni mí.
Ìjẹ̀bú alárẹ̀.
Àwárí yẹn.
Kékeré Ìjẹ̀bú.
Owó ni.
Àgbàlagbà Ìjẹ̀bú.
Owó ni.
Owó náà tún lẹ́yìn owó.
Owó ni.
Àwọn ọmọ alágẹmọ 24.
Àwárí yẹn o. Nítorí náà kọ́ mọ́ pé ah, owó wà ní iṣẹ́ yìí lóòótọ́. Tí o bá mọ ọ̀nà àti gbégbà, wàá rówó ní iṣẹ́ yìí dáadáa. Mo ṣe ní òkè o, iṣẹ́ yìí mo ti fẹ́ padà sẹ́nu ẹ̀. Ọmọ ti dàgbà díẹ̀ sí, ẹ kí wá padà kọjú sí iṣẹ́ kí wá mo ní
òkúnkúndùn.
Bẹ́ẹ̀ ni. So kò sígbà tí èmi ṣiṣẹ́ yìí tínú mi ò dùn sí o.
Tó ẹ ibi tẹ́ ẹ ti fẹ́ sọ dídandín lẹ́ẹ̀kan ìtẹ̀sí àti àwọn gan mọ́ bẹ̀, torí èmi gbọ́ wípé marketer kan jẹ yín 5 million. Odidi owó, àdúró owó yẹn, ṣé wọn gbìyànjú àti san rárá ni, àbí ibi tó yẹ bàjẹ́ dé, ẹ̀yin lẹ wá yáfẹ́ ẹ pé wọ́n ẹ jẹ́ ká filẹ̀ fọlọ́? Kí ló ṣẹlẹ̀?
Ṣẹ́rí mi jẹ́ ẹnìkan tó yẹ pé mi kì í fẹ́ kí owó fàjà láàrin èmi àti èèyàn. Kò sí bó ṣe lè pọ̀ tó àbí lè kéré tó. Bàbá mi ti kọ́ mi pé tí ó bá ti ń fàjà ìwọ àtẹ̀yàn, ọ̀tá ayérayé lè máa bára yín ṣe, ẹ̀ lè rẹ́ mọ́. Lóòótọ́ lọ marketer ń ṣe mí lówó, kò ń ṣe ẹ̀kọ́, kò ń ṣe méjì nù wọn. Àmọ́ wá ní ìkan pàtó tí mo gbéṣẹ́ fún lọ́dún náà lọ́hùn, àjọ dúnàdúrà pé iye báyìí mo fẹ́ taṣẹ́ yìí, ó dẹ̀ tí náà máa rà, kó dẹ̀ sanwó sí i. Ó ti lọ sí bí ọdún 10 láti 2010 mo ti gbéṣẹ́ Ọdún 14 ṣe bẹ́ẹ̀ ni.
Ọdún 14. 14 years.
14 years. Owó mi ń kọ̀ gbà tó ní lágbájá lòun gbéṣẹ́ mi fún òun, fún àwọn kọ́ lòun taṣẹ́ yẹn, àwọn tó ń gbéṣẹ́ yẹn fún kọ́ ni ò fún òun lówó iṣẹ́ yẹn. In fact, ìgbà tó sọ̀rọ̀ yẹn, ó rẹ̀ mí sára. Mo fọlọ́pàá gbé, kí ni mo fẹ́ ṣe? Ó lóun ò ní náà ló sọ. Ìgbà tó yẹ, mo ní pé ṣèbẹ́ mi ń bẹ, kó máa mú lọ.
Wọ́n tún máa lépa ẹ̀mí èèyàn.
Kó máa mú lọ, kí ni mo fẹ́ ṣe? Àlè bá Ọlọ́run, Ọlọ́run wọ́n ní gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sẹ̀dá láyé yìí, àkọsílẹ̀ wà fún. Ọlọ́run tí ló máa jẹ mí ló pé àríwá mi ló ti máa rí irú owó bẹ́ẹ̀ yẹn. Wọ́n bẹ̀ tẹ́ pé òun kò wá rí owó yẹn ní ìmọ̀ bóyá ló pa ọ́ àbó òótọ́ ló sọ tó fún kínni ẹni tó lóun gbéṣẹ́ fún tó taṣẹ́ á pè é sọ̀rọ̀ náà, ó ní òun mọ̀ ń pa ẹ̀.
Ah ah.
Bẹ́ẹ̀ ni.
Irọ́ ni àbóòtọ́?
Olókan ńlá dẹ̀ ni. Bí irọ́ ni, bí òótọ́ ni o. Gbà tá a fà á sọ́ọ̀tún ká fà á sósì tí mi ò rójú ti ẹjọ́ náà, mo yá fi owó náà.
At least ẹ̀mí tiẹ̀ wà.
Ẹ̀mí wà.
Tó ẹ wá jẹ́ ká wo social media ń sìn ẹ, àwọn ẹ̀rọ alátagbà wa, YouTube àti nǹkan kan pẹ̀lú marketer ló àwọn èèyàn kan máa sọ pé, "Ah, àwọn ṣì ń lo marketer torí YouTube náà ò pé bẹ́ẹ̀ yẹn, torí kí YouTube náà tó yọ percentage kan tó ṣe kan tó mọ̀." Lọ́dọ̀ tí yín, ibo ló kọ̀gùn sí? Èwo ló pé jù ní báyìí tá a wà yìí ní sáà yìí?
YouTube pé ju pé mi gbéṣẹ́ mi fún marketer lọ.
Lóòótọ́?
Bẹ́ẹ̀ni. Tẹ fún kí ni ṣe marketer, tẹ bá gbéṣẹ́ yín fún marketer, àwọn náà ní gbogbo total right orí iṣẹ́ yẹn, marketing right o, internet right o, every right on that job, àwọn náà ní. Ẹ̀ẹ́dẹ̀ mímọ̀ o. Tẹ bá ti ta fún wọn tán, kẹ wá lẹ gbé lọ sí ẹ̀rọ TV, which is YouTube, tẹ máa débẹ̀, wọ́n ní, "Ah, pull it down." Tó fún kí ni àwọn ti gbé débẹ̀ ṣáájú ẹ̀ tí wọ́n ti ń pawó ẹ̀ kí wọ́n tó débẹ̀. Tó bá ti wá lókè o, mo kọ́ gbé lọ sí orí bíbà yìí pé mo máa fẹ́ gbé pa fún àwọn marketer, wọ́n á lè ṣe bó ti gbé lọ sáwọn yẹn, àwọn ò lè gbá bíbà yìí mọ́.
Bẹ́ẹ̀ ni, bọ́yẹn ṣe ń sìn nìyẹn.
Bó ló wá fẹ́ kéèyàn kú sí?
Nítorí náà kọ́, ó pè mí kí n lọ sọ́hun yẹn. Tí n bá lọ sọ́hun yẹn, mo bá ta o bí n ta mo pé mo nìkan mi. Lọ́jọ́ iwájú, ìmí lè dé pé kó ní ẹ máa mú àwọn iṣẹ́ yín tó ti pẹ́ àtẹ̀yìnwá tẹ̀sí sẹ́tẹ̀yìnwá, ẹ mú wá àfin lówó, wọ́n máa ṣe dáadáa, máa mú lọ síbẹ̀.
wá.
Àwọn ẹ̀gbọ́n ti fún àwọn mákẹ́tà wa mi báyìí, mi lè mú lọ síbẹ̀ yẹn mọ́ṣẹ́mọ́ṣá tẹ́ fún kí náà ti gbà lọ́wọ́ mi.
Wọ́n á ti gbẹ́sẹ̀ lé ń bí.
Wọ́n ti gbé ẹsẹ̀ lé ń bẹ̀. Gbàtí bá fi 5 million ṣiṣẹ́, tẹ́yìn fún mi ní ₦1.5 million níbí báyìí, tẹ́lẹ̀ mi lè gbé lọ síbẹ̀ tó máa fún mi ní another 7 million, síta ni máa mú.
Ọ̀rọ̀ rẹ o, ta lèèyàn máa mú lóòótọ́? Àwọn onígẹ̀ẹ́sì á ní between the devil and the deep blue sea, ibì kan lèèyàn ṣàkú sí.
Bẹ́ẹ̀ni.
Tọ́ ẹ, gẹ́gẹ́ bí ọmọ Ìjẹ̀bú, Ìjẹ̀bú bó ní tiyín?
Ọmọ Ìjẹ̀bú Òde.
Ìjẹ̀bú Òde gangan.
Confirm, bẹ́ẹ̀ ni.
Ìjẹ̀bú Òde, àyànga ló rẹ, ọmọ àfìdípọ̀ tiẹ̀ mọ́lẹ̀, bẹ́ẹ̀ ni. Ó dáa, ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín pé ní ìlú Ìjẹ̀bú, ta ni obìnrin tó kọ́kọ́ dín àkàrà ní ìlú Ìjẹ̀bú?
Ṣé Ìjẹ̀bú tèmi lè béèrè lọ́wọ́ mi yẹn?
Ẹ, Ìjẹ̀bú tiyín.
Tọkọ dín àkàrà?
Ní ìlú Ìjẹ̀bú.
Ní ìlú Ìjẹ̀bú, màá fẹ́ ní ìyá ìyá mi ni o. Bẹ́ẹ̀ ni.
Ó dáa, ta ni obìnrin tó kọ́kọ́ ṣe ìkọ́kọrẹ́ ní ìlú Ìjẹ̀bú?
Ṣé kóbi kan wà tó kọ́kọ́ ṣe kọ́kọ́ ìlú Ìjẹ̀bú?
Ó yẹ, òun ló jẹ́ káwọn tó kù máa ṣe é.
Ah, ẹ sọ fún mi. Oh my gosh, ah, ẹ sọ fún mi.
Ẹ jẹ́ tún yín lẹ̀. Ẹ àǹtí Ọpẹ́, ẹ wá jẹ́ ká wò ní kómídé kómídé kómí pé lákòótán, kí ni ká máa retí látọwọ́ yín? A mọ̀ pé ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu. Ṣé ẹ sọ nínú ọ̀rọ̀ yẹn lẹ ti dé tán? Ṣé daddy náà fọwọ́ sí i? Ṣé ẹ ti bá bọ̀bọ̀ kékeré náà sọ pé, "Ah, mommy will be going o," because àwọn ọmọ yẹn ń sì yẹ kéèyàn máa pè wọ́n jókòó sọ fún wọn pé báyìí báyìí báyìí? Kí ni ká máa retí? Sínímà ni àbí a ṣe wà ní YouTube?
Iṣẹ́ YouTube la ṣì wà ní ọwọ́ báyìí, iṣẹ́ YouTube ni. Àmọ́ ní ọdún tó ń bọ̀ lọ́hùn, a máa ṣiṣẹ́ sinimá kan tá a ti ń pètò ẹ̀ lẹ̀ báyìí.
Ẹ máa ṣiṣẹ́ sínímà.
Bẹ́ẹ̀.
Ó dà, kò ní dá kí n má béèrè ìbéèrè yìí. Kí ni nǹkan tí social media ń ṣe tẹ́yìn ò nífẹ̀ẹ́ sí?
Ṣe rí social media lọ́jọ́ tó mẹ́ta yìí sìn, ká máa gbé sórí èèyàn lẹ̀, káwọn kan wà tó máa ń pè ní cyber bullies, ká máa búyàn, ká máa ṣépè fún yàn. Ọ̀rọ̀ jẹ́ òótọ́, kò jẹ́ òótọ́, ẹ̀ tí ẹ̀ fẹ́ mọ̀ pé ẹ̀kan gbọ́ pé lágbájá ṣe báyẹn, kẹ́ máa bá ń jẹ́ kẹ́ máa gbé ọmọ yín ṣépè, ó lọ fà ó, kò dẹ̀ bọ́ sí rárá. Ẹ máa ṣépè fún ọ̀tara yín, ẹ kíní kan ṣe lè irú yẹn nǹkan bẹ́ẹ̀, èmi ò lè ẹ lè rí nídìí ẹ má bínú tó fún kíni kí ọ̀kan sọ pé orí mi ò pé lásán gan, mo lè dákú, mo lè bẹ̀rẹ̀ sí í sunkún bí ṣe wà yìí. Wọ́n lórí mi ò pé, gbáyé dẹ̀gbẹ̀ pọ́n lórí mi ò pé, káwọn tó kẹ́ máa ṣe èpè ńlá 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 ńlá.
Kọ́ máa ránra wọn sílé.
Sílé. Àwọn tó dẹ̀ wọ́n tó wá ń ṣe àwọn àgbàlagbà, kò tó wá ń ṣe àwọn ọmọ kékeré. Ẹ̀kọ́ kan fẹ́ kọ́ ọmọ kékeré yẹn kan wá kọ́. Àwọn kan fẹ́ pé wọ́n ń dàgbà bọ̀, ọmọ 14, 15, 16, 17, 18 wà lórí social media yìí. Káwọn pé àwọn mummy mi àti mummy yẹn kan jà, daddy àti daddy yẹn kan jà, wọ́n á ṣépè fún àwọn lórí social media. Kí lẹ̀ ń kọ́ wọn? Tó bá di Sunday, wá ní kán gbàṣọ wóyá church, àbí tó bá di Friday, ó yá mọ́ṣáláṣí. Ẹ̀kọ́ kí là ń kọ́ wọn? So akẹ́kọ̀ọ́ kan lórí social media, nítorí èmi ò kí ń bá wọn lọ síbẹ̀.
Ẹ sí lórí social media kankan?
Ah, mo wà, but mo wà bẹ̀bẹ̀ ní tí ò sí ni.
Ara yín ò ní tára yín gbà.
Gbà pé mi lè yẹ kẹ́ ẹ̀ wá máa sọ̀rọ̀ sí mi tó fi pé mo orílẹ̀ tí mo ti jáde. So tó máa sọ̀rọ̀ sí mi bá, mo lè dákú lẹ́sẹ̀kẹsẹ̀ ní, ẹ má bínú.
Ah, ó ṣe àwọn èèyàn kan, àwọ̀ irin lára wọn ó yí bàjẹ́, kò sí nǹkan tẹ́ fẹ́ sọ tẹ́ fẹ́ fi bú wọn. Tán bá gbé báyìí gbàs gbòs gbòs gbẹ. Ah, mo nínú oṣù yìí gan kọ́ lọ́n ṣàánú wa. Ẹ̀yìn wa lórí ètò yìí mọ̀mọ́ níbi tí a máa fẹ́ fi àdàgbà ètò rọ̀ sí òun lélẹ̀. Àmọ́ kó tó di pé a lọ pátápátá, láti ọ̀dọ̀ Aspira Nigeria Limited àti iléeṣẹ́ wa AK Media Studios, àwọn ni wọ́n ṣe agbátẹrù àti onígbọ̀wọ́ ètò Oyinmọmọ. Wọ́n ní kò ní dà kẹ́ ẹ wá ká má wà tiẹ̀ sọ pé thank you o, ẹ ṣe, ẹ kú ìdìde o, ẹ má bínú pò kéré.
Ah.
Ẹ ẹ ariwo, ẹ rọra, kò ṣe gbé, ẹ wà ní ó ṣe gbé.
Kí ni wúwo? Ah, ẹ ṣé o, gbogbo ẹ̀yin tí ẹ pawọ́pọ̀ tẹ fún wa ní ẹ̀bùn yìí, ẹ ṣé gan. Ọwọ́ yẹn máa lọ sókè ní o, wọ́n lè kàn sàlẹ̀ àpò ẹ ní gbọ́mọ sí o. Wọ́n ní ọ̀tá bí ọmọ kì í tú ayé òní gbé wá sẹ́yìn náà fún yín o. Ọ yóò ní sọ yín di ọ̀tá ọmọ yín, ọ̀dẹ̀ ní sọ ọmọ náà di ọ̀tá tí náà lágbára Ọlọ́run. Ẹ ṣé gan. Òkè kílíkì bá ní gbé wa máa lọ. Ẹ ṣé gan.
Lọ́la aula wàlá kúwàtà Ìlàbílà ìlàzí àmọ́ gbé tó àdúrà mi.
Wàtà.
Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, Ìjẹ̀bú alárẹ̀ ogún mọ́dẹ́dẹ́.
Àwa rè yẹn.
Ọmọ Ìjẹ̀bú rẹ̀ ni.
Wọ́n ní ìran Ìjẹ̀bú kan owó sọ ní rí wa máa gbọ́ wobe wobe wọn èwo sọ ní Ìjẹ̀bú bọ̀ láti fẹ́ wo sọ ní òbe ní kọ́lọ́ máa yẹ kan papọ̀ máa ń dà fún wa.
Kíde kẹ́ dẹ̀ ń bu wá kíde kẹ́.
Ní ìbú yín mo jọjọ á ní wobe ṣó fọ́ nine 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 náà ni.
Ṣì ń fọ́ sọ nine.
Ẹ nine.
Ẹ Ẹ nine.
nine yẹn náà Ẹ lọ 10 rí orí nine lẹ ti máa ń dúró. Akínfẹ́lẹ́ àfi ń yọ̀ síra wa lọ́rùn náà ni. Ẹ gbogbo ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, mo kí yín o. Èmi náà máa wá ń ṣiṣẹ́ MC níjẹ̀bú dáadáa. Ẹ Abẹ́òkúta, wọ́n ń pè wá káàkiri. Ẹ̀yin ẹ má kàná, ẹ bá ti já mi, mo ń bọ̀ nìyẹn. Orúkọ tèmi Òyípadà Olúwadámilọ́lá Ọmọọba nìrẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé níbi tí a máa fi àdàgbà ètò rọ̀ sí òun náà ládé. Kì í dùn kó pọ̀, ṣókí náà pé ọbẹ̀ ògè. Àmọ́ ní gbogbo nǹkan tí a bá ń ṣe, ẹ gbìyànjú ẹ má kọjá àyè yín. Àwọn tó kọjá àyè wọn gan, wọn rí nǹkan, wọn ò rí nǹkan sí. Last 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 last, e don cast last last, na everybody go chop breakfast. Kàmáà tẹ wàá sọ pé wọ́n tó kọjá àyè ẹ̀, ó dìgbà o.